Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, a jẹ́ pé iléeṣẹ́ QH Radio tí gbogbo wa ti yàn láàyò pò náà la máa gbọ́, ibẹ̀ náà la ṣe wá o. A tún kí n pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú alẹ́, ẹ kú ìyálẹ̀ta. Ó depend lórí time difference tí ó bá bá yín lápá ọ̀dọ̀ tí yín. Àmọ́ ṣá, Accra ni a ti ń kí yín ní Accra, Accra, Accra wa gangan ní orílẹ̀-èdè Ghana. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, ọ̀rọ̀ tó ń lọ. Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin èèyàn ṣe mọ̀ pé tí a bá rí, àní sọ. Eléyìí tá a bá rí, òun náà la máa sọ fún yín pé ẹ má bá wa fọkàn bá lọ o bí a ṣe ń gbé wá, ẹ má bá wa fọkàn bá bọ̀ bí a ṣe ń bá a lọ. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n díẹ̀ la máa yẹn fún yín bẹ̀. Ọ̀rọ̀ pọ̀ díẹ̀ o. Ẹ wá má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, ká rán yín létí lọ́wọ́ bẹ̀rẹ̀ wípé iléeṣẹ́ QH Radio tá a wà ní Ghana yìí, a ti ní YouTube channel tuntun tó jẹ́ pé ibẹ̀ láti máa ṣe gbogbo àwọn ètò wa láìpẹ́. A fẹ́ move àwọn program wa láti bí sórí channel kejì yẹn, but ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ Quadri Hamzat, láti lè túbọ̀ máa gbádùn gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, ẹ gbìyànjú, ẹ tètè lọ dúró dè wá lórí channel yẹn. Ìyẹn ni pé kẹ́ ẹ lọ lórí YouTube bẹ́ẹ̀ ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ lọ bá wa subscribe sórí channel wa tuntun, QH Radio Accra. QH Radio Accra, òun ni new channel wa. Ibẹ̀ la fẹ́ shift àwọn program wa sí fún yín láti lè máa follow gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan bó ṣe ń lọ. Ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀ o, ẹ ti rí fọ́tò mi níbẹ̀. QH Radio Accra, ibẹ̀ ni kẹ́ lọ máa subscribe sí, kẹ́ máa dúró dè wá. Àti ń fi àwọn fídíò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà síbẹ̀, but full operation máa bẹ̀rẹ̀ ńbẹ̀ láìpẹ́. A fẹ́ gbé ètò wa sórí channel yẹn. Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, QH Radio Accra, ibẹ̀ ni kí ẹ lọ́ máa bá wa subscribe sí o. Ẹ subscribe síbẹ̀ o. Tẹ́ bá ti subscribe, ẹ máa kọ́kọ́ search fún QH Radio Accra, ẹ click subscribe, kẹ́ dẹ̀ click lórí notification button. Ó tán, bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣe gan ni. DJ Babs J, ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé ti wà lórí ètò.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń nífẹ̀ẹ́ wa. Lágbára Elédùmarè, a máa máa ẹ̀yin náà la máa máa, àwa la máa máa wá, ẹ̀yin la máa máa dé bá lágbára Elédùmarè. Kò sí bó ṣe lè jẹ́. A ti sọ fún yín pé a máa máa gbé ètò yẹn, a máa máa gbé wá fún yín bàbá ṣe ń rí, bàbá ṣe ń bí information bá ṣe ń jáde, bẹ́ẹ̀ náà la ṣe máa máa gbé wá fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa bá wa ká lọ nítorí pé àwa ti ready láti fún yín ní information. Ṣẹ́yìn ti ready wa?
láti gbọ́
Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbàgbé, mo máa ń tọrọ gáfárà kan lọ́wọ́ yín wípé àwọn ìpolówó ọjà bíi méjì péré kan wà tí a polówó. Ṣé ẹ mọ̀ pé àwọn iléeṣẹ́ tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n gbàgbọ́ nínú nǹkan tá à ń ṣe, tí wọ́n dẹ̀ ń gbé iléeṣẹ́ wọn lé wa lọ́wọ́ pé ká máa bá wọn polówó ẹ̀, tá a bá jíṣẹ́ wọn, tó bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wa burúkú láì dáńkọ́ àti pàwọ̀ tiẹ̀ kì í ṣe bẹ́ẹ̀, ní tá a bá gbowó fún, a gbọ́dọ̀ ṣiṣẹ́ fún wọn. A dẹ̀ dúpẹ́ lọ gbogbo èyí tẹ̀ ń bá wa patronize àwọn iléeṣẹ́ tá à ń polówó náà. Nítorí ìdí èyí, ẹ má gbàgbé pé mo ti máa ń sọ kinní kan fún gbogbo èèyàn pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ní ilé, bóyá ẹ fẹ́ ra ilé, Ní Ghana, ilé tẹ́ bá fẹ́ rà yẹn, ó pín sọ́nà méjì. Àwọn kan sọ pé ilé táwọn fẹ́ rà, àwọn fẹ́ rà sí àdúgbò àwọn olówó ńlá, téèyàn bá lówó ẹ̀ lọ́wọ́ á rà sí irú bẹ̀. Àwọn kan dẹ̀ sọ pé àwọn fẹ́ ra ilé níwọ̀nba tí agbára àwọn lè kà. Kò di méjì. Àwọn míì ra ilẹ̀, wọ́n á ní ilẹ̀ táwọn bá rà, àwọn fẹ́ ra ilẹ̀ sádùúgbò olówó tágbára àwọn bá ti gbé. Àwọn míì dẹ̀ sọ máa sọ pé àwọn fẹ́ ra ilẹ̀ tí agbára àwọn bá ká. Ní tí mo fẹ́ fàyọ ni pé gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilé àbẹ́ fẹ́ ra ilẹ̀ tẹ́ máa kọ́lé sí ní Ghana, Ghana ò nídìí pé bóyá kò nídìí pé bóyá ń gbé Ghana àbí bóyá ní Ghana document àbí bóyá ẹjọ́ mọ Ghana kẹ́ tó lè kọ́lé tàbí ra ilé sí Ghana o. Lórí ọ̀rọ̀ insecurity tó ń lọ lọ́wọ́ Nàìjíríà, ó fa nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sí Ghana wá ra lé. Àwọn míì ń ralẹ̀ tí wọ́n ń kọ́ fúnra wọn. Nítorí ìdí eléyìí, tẹ́ ẹ bá ti nídìí anything tó jẹ mọ́ property, bóyá ẹ fẹ́ ralẹ̀, ẹ fẹ́ ralé, ẹ fẹ́ rent ilé, ẹ fẹ́ anything tó bá ti ní ṣe pẹ̀lú property ní Ghana, Sell Property Estate and Builders, àwọn ní kẹ́ẹ̀kan sí. Ẹ já gbọ́ polówó wọn kí n tó wá fún yín ní phone number wọn.
Hey, hey! Sell Property ti kóre dé o. Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wù lọ́kàn láti ní ilẹ̀ lórílẹ̀‐èdè Ghana tẹ́sí máa rówó dọ́là lóṣooṣù. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ralẹ̀ pẹ̀lú ìwé tó pé pérépéré láti kọ́lé sí láì ní wàhálà ọmọ onílẹ̀ kankan nínú? Ẹ má fòyà, iléeṣẹ́ Sell Property ní kẹ́ ẹ kàn sí. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ ṣèdókòwò ilẹ̀ tẹ́sí máa rówó lọ́dọọdún, àbí ìdókòwò ilẹ̀ tí yóò mú káyé rọrùn fáwọn ìran tó ń bọ̀ lẹ́yìn? Iléeṣẹ́ Sell Property ló mójúlẹ̀ jẹ́ abẹ́ ṣe ṣe. Ẹ kò tán síbẹ̀, bẹ́yìn bá ń jàrán kan láti wá sórílẹ̀‐èdè Ghana, tẹ́ nílò ilé ìtura láti sùn sí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àti mọ́tò ọlọ́yẹ tí ó máa gbé yín káàkiri ìlú, ẹ kàn sí wa nílé iṣẹ́ Sell Property. Bẹ́yìn bá wá nílò ilé ọlọ́ràá láti fi dáko aládàá ńlá pẹ̀lú èrè tabua, ẹ̀yin náà ẹ kàn sí wa ní Sell Property. Àwọn ilẹ̀ tá à ń tà fini lọ́kànbalẹ̀ débẹ̀ confam ní bẹ́ẹ̀ sì lówó wọn ò gara pẹ̀lú àwọn document tó pé pérépéré láì ní bayobayo nú. Káàkiri orílẹ̀-èdè Ghana la nílẹ̀ sí. Ó yá, ẹ̀yin náà ẹ gbéra tán, ẹ kàn sí iléeṣẹ́ Sell Property Limited tó wà ní Street 1, Highway Junction, Lakeside Estate, Botwe, Ghana. Ẹ pè +233 5981 4333 tàbí +233 5482 09009. Ẹ tún lè kàn sí wa lórí ìtàkùn ayélujára www.sellpropertypro.com. Ẹ bá wa dọ̀rẹ́ lórí Instagram àti Facebook @SellProperty. Sell Property, ilé-iṣẹ́ tó ṣe é fọkàn tán.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn. Sell Property, wọ́n ṣe fi ọkàn tán. Ẹ wá jẹ́ kí n fún yín ní phone number ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ get document property sí Ghana, Ghana ní wọ́n ní ètò tí property tó rà tó bá ṣáà ti ní jẹ́ new document, ó ti tán. Àwọn dẹ̀ máa ń follow document ni, kò sí nǹkan tó máa rà tí ò ní ní document. Gbogbo yín, àǹfààní ló jẹ́. Ìwọ tó fẹ́ kí family ẹ wá máa gbé ní Ghana, ìwọ tó fẹ́ ra lé sí Ghana, ẹ̀yin aráàlú òyìnbó tẹ́ ẹ fẹ́ nílé àbẹ́ fẹ́ ní ilẹ̀ ní Ghana, láti lè jẹ́ pé kọ́kàn yín balẹ̀ pé tẹ́yin náà bá tiẹ̀ dé Ghana, ẹ nílé ń bẹ̀. Ẹ gba fóònù nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí torí tẹ́ ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa: +233 548 209 009. Fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Sell Property nìyẹn o: +233 548 209 009. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí: +233 548 209 009. Bó ṣe jẹ́ nìyẹn. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Kiblatain, a ti sọ fún yín pé iléeṣẹ́ tiwọn, wọ́n máa ń kó àwọn èèyàn lọ sí Mọ́kà lọ́dọọdún. Ìyẹn ni pé tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ rin ìrìn àjò lọ sí Mọ́kà àti Mọ̀dínà, tó náà fẹ́ di aláàjì àbí aláàjà, ẹ̀yin alálàájì alálàájà 2023, iléeṣẹ́ Kiblatain International Travel ní ká sọ fún yín pé ẹ máa bọ̀, ẹ tètè wá máa sanwó àjì yín lẹ̀ díẹ̀díẹ̀. Inú oṣù kẹfà ọdún yìí, inú oṣù kẹfà ọdún òun ni àjì 2023 máa bọ́ sí òun. Bákan náà, wọ́n ní a sọ fún yín pé owó tiwọn ló kéré jù, pákéjì wọn ó kéré gan, owó tẹ máa san bẹ̀ kéré. Wọ́n dẹ̀ tó ti fàyè gbà kẹ́ wọ́n máa sanwó yẹn díẹ̀díẹ̀. Nítorí ìdí èyí, ẹ tètè lọ máa sanwó yín wìtìwìtì kó tó di pé èrò máa pé o. Ẹ̀jẹ̀ àgbọ̀kọ̀ wọn, mò ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Láì gbára wa ní àsìkò, fóònù nọ́mbà ọ̀gá àgbà tí iléeṣẹ́ Kiblatain òun ni mo fẹ́ pè fún yín yìí. Ẹ̀yin alálàájì, alálàájà, ẹ tètè pè wọ́n kó tó di pé àmọ́ tara bọnú ètò lọ. Fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain òun lélẹ́yìí o: +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ẹ̀yin DJ Babs J.
Bàbá.
Ẹ jẹ́ ká lọ lórí ètò gangan káwọn èèyàn lè mọ̀ pé à ń gbọ́ nǹkan kan nípa Ìbà Gani Adams lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu ọjọ́ bá ní Ìbà Gani Adams, ẹ jẹ́ àṣẹ lógun ọ̀fẹ́. Ẹ lógun ọ̀fẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Torí gbogbo àwọn èèyàn bó ṣe máa ń ṣe nìyẹn, bá ti dáko Ìbà Gani Adams, wọ́n á ní ọjọ́ ṣe lógun ọ̀fẹ́.
Lógun ọ̀fẹ́ ni.
Tó à ń gbọ́ àwọn nǹkan kan pé Ìbà Gani Adams gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n ń gbé àwọn ìgbésẹ̀ kan, wọ́n ń tọ̀ gbogbo àwọn ilẹ̀ Yorùbá káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí wọ́n dẹ̀ ń make move láti jẹ́ pé báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa dáa. Òun ni ká kọ́kọ́ mú lọ́nà àkọ́kọ́, ojú wo lẹ fi wo àwọn ìgbésẹ̀ bíi pé wọ́n ti dọ́dọ̀ ní Ọ̀fífẹ́, wọ́n ti lọ sóríṣiríṣi àwọn ilẹ̀ Yorùbá káàkiri, látara pé ààrẹ ń wá gbogbo ọ̀nà láti jẹ́ pé kí ilẹ̀ Yorùbá kó lè wà pa? Kí ni nǹkan tí ẹ kọ́kọ́ rò nípa ìgbésẹ̀ tí ààrẹ ń gbé?
Tábà ṣẹ́rí, tábà ní ká kọ́ fojú àgbà wò, ká kọ́kọ́ fojú àgbà wò kínní yìí, ó yẹ kó ti ṣe tipẹ́ ní lọ́dọ̀ tèmi. Tó yẹ kó ti ṣe tipẹ́ ni kó tó di pé ó di àsìkò yìí, torí gbọ́ ó bà ní kò bàjẹ́.
Ó bà ní kò bàjẹ́.
Ó bà ní kò bàjẹ́, torí tábà ní ká wò dáadáa, kò yẹ kó wá jẹ́gbà tí Fúlàní tó ń wọlé ti àwa Yorùbá, tí gbogbo ẹ̀ wá di wọ́lùkọ́lù.
Tó di scatter scatter.
Bẹ́ẹ̀ ni, ló wá di pé káṣẹ̀ máa ṣe kínní. Ó yẹ kó ti ṣe gbogbo ìgbésẹ̀ ìlú yẹ kó ti gbé tipẹ́tipẹ́tipẹ́.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò.
Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó yẹ kó dẹ̀ tún jẹ́ pé wọ́n ti máa mobilize local security fún gbogbo ilẹ̀ Yorùbá
Mo rò pé gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe ń.
Tá bá ní ká wò dáadáa, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni iṣẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fúnra rẹ̀ fún ilẹ̀ Yorùbá? Jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́ gẹ́gẹ́ bí jagunjagun fún ilẹ̀ Yorùbá. Tó bá ní Ààrẹ Ọ̀nà Kakanfò, tó bá ní nǹkan kan ṣẹlẹ̀ ń síta, lèèyàn kọ́kọ́ máa ránṣẹ́ pè nínú ìlú.
Pé nǹkan tiẹ̀ ṣẹlẹ̀ ń lù ú.
Gẹ́gẹ́ bíi pé balógun, iṣẹ́ gbogbo balógun nínú ìlú ni pé àwọn ló máa ń dojú kogun, but Ààrẹ Ọ̀nà Kakanfò fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, balógun wà lọ́ndà Ààrẹ Ọ̀nà Kakanfò ni. So àwọn dàbí division àwọn ọlọ́pàá, wọ́n dàbí IG fún gbogbo balógun pátápátá ni. Bí bẹ́ẹ̀ ni Ìbà Gani Adams ṣe jẹ́. So gbogbo àwọn kinní ìdẹ ni ó yẹ kí Ìbà Gani Adams kọ́ ti lọ, kọ́ ti ṣe tipẹ́tipẹ́, pé kọ́ ti lọ sí bó jẹ́ Ọ̀yọ́, wọ́n á ti lọ sọ́yọ́, wọ́n á ti lọ bá balógun ilẹ̀ Ọ̀yọ́ sọ̀rọ̀, wọ́n á ti mobilize àwọn security sí ìlú kọ̀ọ̀kan, sí ilẹ̀ Ọ̀yọ́, Ìbàdàn ní Ìbàràpá, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ títí dé Ogun State, tó ti máa jẹ́ kí security yẹn tight. Wọ́n á ti wá jẹ́ kí peace yẹn kó wà nílẹ̀ Yorùbá.
Kò wá jẹ́ pé kò ní jẹ́ pé ìgbà tó jẹ́ pé ìgbà tí gbogbo ẹ̀ wá dàrú pátápátá yìí. Àmọ́ gẹ́gẹ́ bá a ṣe sọ, ó bà ní kò bàjẹ́.
Pé ó bà ní kò bàjẹ́. Kí lẹ rí tẹ́ fi ní pé ó bà ní kò bàjẹ́?
Ẹ ó bà ní kò bàjẹ́ because ìgbà yìí tí wọ́n wá sọ, tí wọ́n jáde tó ń ṣe gbogbo àwọn eléyìí ń sìn, á wá jẹ́ kí election dẹ̀ ló ń bọ̀ yìí, kò ní jẹ́ kí ogun abẹ́lé kó lè jà wá mọ́. Kò dẹ̀ ní jẹ́ kí àwọn Fúlàní kọ́ráyè operate láàrin wa mọ́.
Kọ́ráyè operate mọ́. Ok, ìròyìn kan ti jáde rí láwọn àsìkò ìgbà kan. Mo fẹ́ ká dá padà sẹ́yìn ká lè wá wò pé àbí irúfẹ́ ọ̀rọ̀ yìí ni ó fa gbogbo àwọn ìgbésẹ̀ tí ààrẹ ń gbé yìí ni. Ìròyìn kan jáde rí lójú òpó àwọn BBC News Yorùbá ń gbà yẹn, ó ti pẹ́ díẹ̀ o. Ìròyìn náà sọ pé Gani Adams tó ní OPC ti ṣetán láti kojú ìpèníjà ètò ààbò ilẹ̀ Yorùbá. Wọ́n ní ẹni tó jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá tó tún jẹ́ olórí ẹgbẹ́ ajìjàngbara Oòduà People's Congress, OPC, wọ́n ló sọ pé ẹgbẹ́ náà ti ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti gbógun ti ìjínigbé àti àwọn ìpèníjà míì tó ń kojú ètò ààbò nílẹ̀ Yorùbá. Ojú wo lẹ rí sọ̀rọ̀ yẹn? Ẹni pé tí wọ́n sọ ń bẹ̀ yẹn ni pé Gani Adams, wọ́n dá dúró. Àwọn ní ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá. Wọ́n wá ní Gani Adams sọ ń gbà ìròyìn tí mo kà fún yìí ti pẹ́ díẹ̀ o, ó ti lọ bí ọdún mélòó kan. Wọ́n wá ní ààrẹ Gani Adams sọ pé ẹgbẹ́ OPC tó jẹ́lẹ̀ tí wọ́n dálẹ̀ ipe wọ́n ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá láti lè rí dájú pé ètò ààbò ó fẹsẹ̀ rinlẹ̀. Ọdún ní gbogbo ìgbà yẹn, àwọn èèyàn kan sọ pé irọ́, ẹ má jẹ́ ò dá sí kinní kan ní gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ṣáà lè sọ pé ó ti burú jù káàrẹ dá sí. Táàrẹ bá wá dá sí, kí làwọn àǹfààní tó lè wà níbi pé kí gbogbo OPC dá sọ́rọ̀ ètò ààbò?
Kò kàn mí, kò kàn mí, ó máa ń kó ìyà jẹyàn ni. Òun ní ibi tí ó bá wa dé yìí, torí tá bá ní kò yẹ kí wọ́n dá sí kó ṣe kinní kan, àwọn ọmọ ìyá wa náà ni wọ́n ń fìyà jẹ, àwọn ọmọ ìyá wa dẹ̀ ni wọ́n lọ ń pa nípakúpa. So the best thing ni wípé ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé yìí, tí wọ́n fi tó fẹ́ fi sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, èmi rí pé ìgbésẹ̀ tó dáa ni. Tá bá dẹ̀ ní tá bá ní ká wò pé kí ni ìdí tó fi dáa, ìdí tó fi dáa ni pé àwọn kùdìẹ̀kudiẹ, àwọn ibi tí lapses wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tí ọlọ́pàá ò lè mójútó, at least pẹ̀lú ìrànlọ́wọ́ OPC, wọ́n á lè mójútó, wọ́n á dẹ̀ lè ojú wọ́n á lè dé gbogbo ibi tó jẹ́ pé ọlọ́pàá ń bẹ̀rù àti dé.
Ibi tágbára ọlọ́pàá ò bá ti ká.
Bẹ́ẹ̀ ni, kí tẹ̀ ṣe pàgbára wọn ò ká, wọ́n ń bẹ̀rù ni. Ìdí tí mo fi ní wọ́n ń bẹ̀rù ni pé tí wọ́n bá ní àwọn agínigan kan wà níbì kan, ọlọ́pàá máa ń bẹ̀rù àti wọbẹ̀.
Ok, ẹ mọ̀ ọlọ́pàá mi báyìí tó bá rí wàhálà, ṣòkòtò ọmọ jábọ̀ díẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Yọmọ kúrú, yọmọ ga ni.
Àmọ́ táwọn pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn OPC, wọ́n á lè wọlé tí wọ́n, torí àwọn tó fẹ́ lọ bá náà, wọn ò dúró lásán.
Àbí wọn dúró lásán o. Mo gbọ́rọ̀ kan níbì kan jọ́ kan, wọ́n ní ọ̀gá àwọn olè, ẹni tó jọ̀gá fún gbogbo àwọn olè àgbáyé, wọ́n ní tó bá fẹ́ lọ kó ilé sójà, ìbá méjì ló gbọ́dọ̀ bá lọ. Olórí olè tó fẹ́ lọ kó olórí sọ́jà tó fẹ́ lọ jà lólè, wọ́n ní ìbá méjì ló gbọ́dọ̀ bá lọ, pé inú kóun kú síbẹ̀ tàbí 50.
50-50.
Ẹ máa bọ̀rọ̀ yé bọ̀.
So àwọn náà dúró lásán. So ẹ̀rù náà máa bọ ọlọ́pàá láti wọlé tiwọn, but pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn OPC, wọ́n á lè wà easy àti access. Tó bá jẹ́ pé tìbílẹ̀ lọ́ba ń bẹ̀ ni, OPC máa ó máa ní tó OPC fẹ́ ṣe ń bẹ̀. Bó bá jẹ́ pé very easy successful operation náà ni.
Ara ẹ̀ náà ni.
Ara ẹ̀ náà ni. So tó bá lè ṣe bẹ̀ yẹn, ìdùnnú ilẹ̀ Yorùbá ni. Kọ́dẹ̀ tètè ṣe, torí pé àsìkò tí ń lọ.
Àsìkò tí ń lọ.
Kò dìgbà tá a bá dúró pé kó wá burú jáì débi wípé ó máa kọjá títúnṣe kó tó ṣe wà ní pé wọ́n fẹ́ implement àbí wọ́n ṣẹ̀fẹ̀ máa ṣe gbogbo ẹ̀, kó tètè bẹ̀rẹ̀ sí ní ṣe ń sìn. Òun ni mo fi sọ wípé ó bà ní kò bàjẹ́.
Lẹ́fì ní kó bà ní kò bàjẹ́. Wọ́n ní ààrẹ Gani Adams sọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn ìwé ìròyìn BBC Yorùbá ńgbà yẹn. Ibẹ̀ ni ó ti sọ pé Yorùbá ní Ìfẹ́ sí ìpàdé tó láàrin àwọn àtàwọn aṣojú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní nǹkan táwọn ń sọ ni pé àwọn ń fẹ́ ní ìpàdé pẹ̀lú aṣojú ọ̀gá àgbà àwọn ọlọ́pàá ní Nàìjíríà. Ó ní ìjómitóró ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá yìí, òun ní ìpàdé náà yóò dá lé lórí, ṣùgbọ́n kò fi bẹ́ẹ̀ kì í ṣe ohun téèyàn kan lè máa sọ lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Ṣáájú ni wọ́n sọ pé nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú BBC Yorùbá lórí ètò ààbò, Gani Adams sọ fún BBC pé ẹgbẹ́ OPC kò lè dá sí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà tí kò bá sí tí kò Nàìjíríà tí ìjọba kò bá pè é, tí ò bá ti pè é sí i. Ìtàn sọ́nbẹ̀ yẹn ni pé ní gbogbo ìgbà yẹn wọ́n làwọn ò lè dá sí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà tíjọba ò bá pè àwọn sí i. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ níbẹ̀ yẹn náà pé láì ṣe pé ìjọba pè irú ẹgbẹ́ OPC sí nǹkan yẹn, ṣé kò ń ṣe nǹkan tán kàn lè dá sí fúnra wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni, àbí lóòótọ́ ni pé ẹ̀kan dúró de ìjọba láti pè wọ́n pé ẹ bá wa dá sí kinní?
Ẹ ṣe olóòtú, tá bá ní ká dúró de pé kọ́lọ́pàá pè wá, nǹkan máa bàjẹ́, nítorí tí ẹgbẹ́ ọlọ́pàá bá ń pe OPC ń pé kó wá ran àwọn lọ́wọ́, Afẹ́jẹ́ tìjú.
Afẹ́jẹ́ tìjú.
Ibi tí mo mọ̀rọ̀ lọ nìyẹn. Àmọ́ táwa bá dúró ní dúró ń pé a ready láti support yín nígbàkúgbà.
Ṣùgbọ́n kọ́lọ́pàá wa kí ọlọ́pàá ní OPC ẹ wá ràn wá lọ́wọ́, ó lè fẹ́ jẹ́ mọ́ tìjú fún wọn.
Kọ́lọ́pàá wá ràn wá lọ́wọ́, ó máa fẹ́ jẹ́ tìjú, ara máa lọ wọn pé ibi iṣẹ́ tá a gbà yín fún nìyẹn. So kí ààrẹ má dúró ní dúró pé kí ọlọ́pàá kọ́kọ́ pè wá ná. Tó bá fi lè dúró yẹn, nǹkan máa bàjẹ́, because ọlọ́pàá ò ní mi ìmọ̀ bí àgbéraga la máa pè é àbí bí overconfidence yẹn máa fẹ́ push wọn pé kọ́ má lè pe OPC. Meanwhile, agbára wọn ò dẹ̀ ká.
Kódà gan wọ́n lè má gbéraga, ẹ ti parí ọ̀rọ̀ ẹ ní ìtìjú.
Ìtìjú ò ní lè jẹ́ kí wọ́n pè é, kí wọ́n ránṣẹ́ pé à ẹ jọ̀ọ́, ẹ wá help wa o, a need ìrànlọ́wọ́ yín.
Kán ní ẹjọ́ ta ló ń sọ̀rọ̀? Kán ní àwa ọlọ́pàá ni. Kí lẹni àwa bá yín ṣe? Ọ̀rọ̀ ètò ààbò ẹ wá bá wa dá.
Ó dàbí ìgbà tí èèyàn ń lọ tí èyí nílẹ̀ ní Nàìjíríà ń bẹ̀, téèyàn fẹ́ lọ report fún ní àgọ́ àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná pé wọ́n múná dé, wọ́n ṣe kinní kan, ńgbà tó máa débẹ̀, tó dẹnu ọ̀nà, tó bá generator lẹ́nu ọ̀nà tiwọn náà.
Tó ń ṣiṣẹ́ pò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 .
Ńgbà ó èèyàn nílé wọlé mọ́.
Kò tí ẹ̀ nídìí kẹ́ wọlé. Kẹ́ wọlé.
Torí ẹjọ́ tó fẹ́ lọ rò gan ti ó ti fojú ẹ̀kọ́ ti fojú múmu wọn. So tó bá ń sọ pé ọlọ́pàá wa ń pe OPC pé kó wá help àwọn, ìtìjú ni. So the best thing ni pé kí ààrẹ kó tètè dìde tí wọ́n pé a rí pé ẹ̀ ń gbìyànjú o, àmọ́ no matter how, ẹ máa need the support wa. Ẹ jẹ́ ká tètè mọ bí ta ti lè support yín. Kì í ṣe pé bóyá èèyàn fi ń ṣakọ àbí èèyàn fi ń ṣe nǹkan kan. Tẹ́ bá need help wa, ẹ jẹ́ ká tètè mọ̀, àbí kájọ máa lọ sáwọn operation kan tẹ́ bá mọ̀ wípé ó bá le jù fún yín. So
Kì í tẹ̀ sọ ni pé ó dáa jù kí àwọn OPC gbé súnmọ́ wọn
mọ́ wọn fúnra wọn, bẹ́ẹ̀ ni.
Wọ́n á lè sọ pé wẹ́ wọ́n bá kàn máa fakọ gbé.
Bẹ́ẹ̀ ni.
But pé láti lọ pè wọ́n fúnra wọn
pé wọ́n pé ẹ jọ̀ọ́ o, Ìbà Gani Adams, ẹ jọ̀ọ́, a máa need àwọn OPC yín o. Fún kí ni o? Agbára wa ò gbé, agbára wa ò ká àwọn kan.
Wọ́n á ní kò ká wọ́ọ̀tì. Àmọ́ bó tiẹ̀ jẹ́ kí bá kúkú pé ààrẹ Gani Adams, àwọn akúkú dá wọn lóhùn.
Wọ́n á dá wọn lóhùn.
Ṣùgbọ́n ìtìjú ló máa jẹ́ fáwọn tó fẹ́ pè wọ́n.
Bẹ́ẹ̀ ni. So tàbá ní ká wò bẹ́ẹ̀ yẹn, tó ìtìjú ló máa jẹ́ fọlọ́pàá kí Ìbà Gani Adams kó tètè lọ, kó tètè lọ bá wọn, kó bá wọn sọ.
Tó ẹ̀yin yẹn wa, ètò yín, ètò wa tá a pè ní Current Affairs, òun náà ló ń dé sétí gbọ́ yín. Ìtàdé ń gbéyẹ̀wò náà ni pé ààrẹ Gani Adams, wọ́n ń rin àwọn ìrìn kan lọ́wọ́ ńlẹ̀ Yorùbá báyìí tó jẹ́ pé wọ́n ń lọ káàkiri káàkiri. Kódà wọ́n ti lọ rí Ọọ̀ni of Ifẹ̀, wọ́n ti lọ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò dẹ̀ ń pọ̀ ní gbogbo ibi tí wọ́n bá lọ, látàrí pé ààrẹ ilẹ̀ Yorùbá, ààrẹ Gani Adams, ìyẹn ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá kó nísinmi. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí tí ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá ti kàn sí olórí ẹgbẹ́ náà, kí ni yóò jẹ́ ṣíṣe lórí èyí? Gani Adams sọ fún àwọn oníròyìn pé ọlọ́pàá tó bá mọ̀ pé òun fẹ́ ṣe àṣeyọrí kún àṣeyọrí.
Wọ́n ló gbọ́dọ̀ bá ẹgbẹ́ OPC ṣe papọ̀. Ọ̀gá ọlọ́pàá pátápátá ó rán ẹni náà láti ṣe ìpàdé pẹ̀lú OPC pé òun nílò ìrànlọ́wọ́ ẹgbẹ́ náà. Ẹ̀ ń pè bọ́rọ̀ yẹn ṣe wà yẹn. Wọ́n ní yòókè fìtìjú karùn-ún. Téèyàn bá ti rí i pé kìnìún ti fẹ́ yíwọ́, instead kẹ́mi àwọn èèyàn kó máa bọ́. Àwọn àjọ afẹnukò níbi ìpàdé náà pé a ó jọ ṣiṣẹ́ pọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan ló ní ètò gẹ́gẹ́ bí a ti ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ Bàdú tó ń pààyàn. Ṣé ẹ rántí pé láwọn àsìkò gbà kan Bàdú yẹn ó rí nǹkan lẹ́kọ̀ọ́?
Lẹ́kọ̀ọ́ gan, bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ bóun náà ṣe ní ọ̀nà máa ń pààyàn káàkiri ni?
Ẹ àwọn ọmọ adigunjalè ni wọ́n, wọ́n dẹ̀ máa ń pààyàn ni.
Ok.
Adigunjalè tó bá ti délé wọn láti pààyàn nǹkan kan, so ní side Ìkòròdú ń gbà yẹn. Tí tèmi náà kọ́ gbọ́.
Ẹ bó ṣe sọ, wọ́n sàmú gbọ́ Bàdó Bàdó, wọ́n ní bá ti wọlé báyìí, wọ́n ní Bàdó tó ń pààyàn. A ti ṣetán láti ràn wọ́n lọ́wọ́, ọwọ́ wọn ló kù sí. Ó nítorí ọ̀rọ̀ ìjọba kì í yá nígbà mìíràn, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn jọ ṣèpàdé ṣáájú ní ẹgbẹ́ kan tóun náà ń jìjàngbara nílẹ̀ Yorùbá, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, làwọn náà sọ fún àwọn BBC pé ogun abẹ́nú gọ̀ǹgọ̀ òun ní ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ àwọn ajínigbé, àti pé àwọn ti ṣetán láti kojú wọn tí ìjọba bá lè fún wọn ní ààyè láti ṣe bẹ́ẹ̀. But kí la lè sọ pé bóyá ó dé tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń bẹ̀rù pé ìjọba gbọ́dọ̀ fún ọ láàyè, ìjọba gbọ́dọ̀ fún ọ láàyè? Ṣáà lè sọ pé bóyá kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, àbò léwu ni àbí?
Ṣe rí ọ̀rọ̀ ìjọba, tá bá ní ká wò dáadáa, ìjọba, ọ̀rọ̀ wọn bákan méjì ni. Wọn ò ní sọ pé ẹ fẹ́ help àwọn o. Ẹ lè sọ pé ẹ fẹ́ ṣe nǹkan kan sìn, tí ẹ bá lọ gbàṣẹ lọ́wọ́ wọn, wọn ò ní sọ pé ẹ fẹ́ help àwọn. Wọ́n lè tún ní pé ẹ bóyá ẹ̀yin gan-an ni ẹ̀ ń ṣe nǹkan yẹn. Bọ̀ tó bá ti ní backing pé à ìjọba àti kọ́kọ́ wá fi tó yín létí o, a fẹ́ ṣe àwọn nǹkan báyìí, a fẹ́ gbàṣẹ lọ́wọ́ yín ká tó lọ nǹkan báyìí, ká tó lọ nǹkan báyìí, torí gbogbo nǹkan ìjọba ẹ̀sùn ni. Bólú ẹ mú mi tó mú mi ju ẹ̀sùn ni, bólú ẹ jẹun tó jẹun ju ẹ̀sùn ni. Àmọ́ tó bá ti gbàṣẹ lọ́wọ́ wọn pé a fẹ́ ṣe nǹkan báyìí, a fẹ́ kojú àwọn èèyàn yìí, tọ́dẹ̀ ti ní backing wọn lọ́wọ́, ẹ̀hẹ́n, òun lọ́ fi free. Àmọ́ tí wọn ò bá ṣe bẹ́ẹ̀, ìjọba lè tún fẹ̀sùn kàn wọ́n pé ẹ ta ló rán wọn ṣẹ́.
Ṣé pé possible kíjọba tó padà fẹ̀sùn kàn wọ́n?
Bẹ́ẹ̀ ni. Adigunjalè tó wá lé mi, tó gbébọn wá, tọ́lọ̀ ń ṣe tí mo overpower ẹ̀, tí mo dẹ̀ pa, tẹ́tí wọ́n ń gbé mi lọ kóòtù ń pé mo pààyàn.
Ah, ìyẹn ò dáa, ìyẹn ò dáa.
Tẹ́ni mo pààyàn, tẹ́ ń béèrè lọ́wọ́ mi pé mo ti rí license ìbọn, ta ló kọ́ mi bọ́n yíyìn ẹ̀ yín ní yíyìn, tí mo dẹ̀ ṣàlàyé fún yín wípé Ó wá jalè.
Alẹ́ yẹn wálé mi. Ó fẹ́ pa mí.
Ó fẹ́ pa mí. Mo tètè ṣe yín tí mi náà lè ṣe, mo pa ẹ̀ wá tí wọ́n ń fẹ̀sùn kàn mí pé mo pààyàn. So ọ̀rọ̀ àwọn ìjọba.
Ìjọba ó máa ń ní bó ṣe jẹ́ ìgbà.
Ẹ̀hẹ́n. Òun ni èèyàn láti ṣe bó ṣe yẹ kéèyàn ṣe, torí ó ń déwájú, ó ń dẹjọ́. Òun lọ̀rọ̀ wọn.
Abájọ a rí i pé lásìkò ìgbà kan náà, olóyè Sunday Ìgbòho náà, nígbà tí wọ́n ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn òṣè Fúlàní, òṣè Fúlàní, níta gbọ́ tó lóyè Sunday Ìgbòho máa ń sọ ńgbà yẹn ni pé àwọn lè kojú àwọn Fúlàní o, wọ́n ló kàn jẹ́ pé àwọn ìjọba wọ́n gbọ́dọ̀ fáwọn láàyè. Wọ́n nítorí pé kán mọ́ yìí má wọn lọ́wọ́. pé Ọ̀tọ̀ ní nǹkan tí
Lọ́wọ́, bẹ́ẹ̀ ni. tí wọ́n ń ṣe.
Ó túmọ̀ sí pé kíjọba fún èèyàn láàyè yẹn ó ṣe kókó.
Bẹ́ẹ̀ ni, torí tí wọn ò bá ṣe, ìjọba máa yí mọ́yàn lọ́wọ́ nísinsìnyí. Ọ̀rọ̀ wọn dẹ̀ kẹ̀rí, wọ́n máa fi lọ́ọ̀ tí ò yẹ, wọ́n máa nítorí pé ó yẹ ká tó yẹ pé a ti sọ létí tiyín tó tẹ̀lé gbọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí èèyàn, àwọn máa sọ pé lọ́ọ̀ ni.
Ah, irú lọ́ọ̀wọ́ wá nìyẹn.
So the best thing ni pé kó gbàṣẹ lọ́wọ́ ìjọba. N tí mo rí nìyẹn.
Tíjọba bá dẹ̀ ra wọn lóhùn, àwọn ajínigbé àwọn ó ti gbé ọ̀pọ̀lọpọ̀ yẹn tó bá wù wọ́n. Ẹ̀yin yẹn wa, Ẹ rí i pé tó bá kọjú sí wa, àfi ká ta, tí ó bá kọ̀yìn, ká ta. Ṣé tó bá ti kọ̀ àwa nìkan, àfi kólúwa rẹ̀ tó èrò ara rẹ̀ pa ni o. Lórí ọ̀rọ̀ ètò ààbò, àfi kó ní kálukú gbìyànjú. Wọ́n ń pe kinní kan ní ojúlalá kan fi sọ́rí. Ìyẹn ni pé kó ní kálukú máa ṣọ́ra ẹ̀, àti pé tọ́lọ́ ń bá ń ṣọ́yàn, kéèyàn náà máa ṣọ́ra ẹ̀ ni. Ọ̀rọ̀ ìjọba lórí bó ṣe fẹ́ rí yìí, ọ̀rọ̀ ìjọba ló dà bó ṣe fẹ́ dà. Ẹ rí i pé ọ̀rọ̀ ti gbẹnu tán nígbà tí wọ́n bá ń lo generator ní NEPA office. Ẹ rí i pé ọ̀rọ̀ ti kọjá sísọ nígbà tó bá jẹ́ pé OPC ló ń bá wọn ṣọ́ ẹnu géètì police station.
Station, bẹ́ẹ̀ni.
Ẹ rí i pọ̀rọ̀ ìjọba tàbí ká sọ pọ̀rọ̀ Nàìjíríà, ẹ rí i pé gbẹnu tán. Ṣé ẹ gbọ́n tá a sọ dáadáa? In tó fi lè jẹ́ pé NEPA office tí wọ́n ti ń múná wá tó ti fi lo generator, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tó fi di pé OPC ló ń sọ police station, ṣe rí i pé àti kẹrin mìíràn.
Àbí mọ́tò àwọn Àmọ̀tẹ́kùn ló kọ́kọ́ ń ṣíwájú kí Black Maria Kó tó lọ.
kó tó lọ. Àmọ̀tẹ́kùn, mọ́tò Àmọ̀tẹ́kùn náà fi ń ṣíwájú.
Lọ́ fi ń ṣíwájú.
Ẹ̀yin èèyàn, ìgbà wo la fẹ́ bọ́m̀bẹ̀? Ọ̀nà wo la fẹ́ gbégbà? Now, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, akíkanjú ọkùnrin ogun ni bàbá yìí. Bàbá yìí dẹ̀ rí, ó ṣe tán láti jẹ́ pé gbogbo àwọn tó bá dàbí kùdìẹ̀kudiẹ nílẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé àwa Yorùbá náà, DJ Babs, tẹ́ ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti bú bàbá yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé èèyàn àfi kéèyàn máa ro tọ̀rọ̀ social media. Ẹ bá lóun fẹ́ ro ti social media, kódà yóò fẹ́ lè lọ bẹ́ omi. Ẹlòmíà fẹ́ lè lọ pokùnso. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, ta kí ló lè fún wa lọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ ètò ààbò? Ẹ rí i pé a ti wà lẹ́nu ètò ààbò, insecurity, láti bí ọdún 4 kan lẹ́yìn, ọdọọdún ló dẹ̀ ń pọ̀ sí.
Ọdọọdún ló ń pọ̀ sí o.
Kí la fẹ́ ṣe?
Ṣe rí, kò sí ṣíṣe, kò sáì ṣe lẹ́yìn kí kálukú mójútó security ìlú ẹ̀.
Ok, kó ní kálukú rọra mójútó ti territory ẹ̀.
Kí gbogbo Governor pátápátá kó mójútó security ìlú wọn.
Dandan kọ́ ni kíjọba pàṣẹ fún wọn.
Fún wọn látòkè, bẹ́ẹ̀ ni.
Kó ní kálukú mójútó ìpínlẹ̀ rẹ̀.
Dandan kọ́ ni pé kẹ́ máa dúró de federal government. Ẹ mójútó ètò ààbò yín ní ilẹ̀ yín.
Ní agbègbè yín.
Agbègbè yín. Dẹ́ni ẹ̀yin tẹ̀jẹ̀ jẹ́ tẹ̀jẹ́ pé kínní tẹ bá rí ní tí ò da, ẹ tètè report.
Ìyẹn àwọn ará àdúgbò.
Ará àdúgbò. Amẹ́ríkà tá à ń sọ pé ó da, ó ṣe kinní kan, wọ́n mójútó ni. Tí wọ́n bá ti rí any strange movement, kó tó mọ̀, ọlọ́pàá ti wọlé dé. Tadẹ̀ ló ṣiṣẹ́ yẹn? Ará àdúgbò ni. Wọ́n ti pè wọ́n pé àti ẹni yìí mi ò rí rí o.
A dẹ̀ rí pé bó ṣe ń rìn ládùúgbò yìí.
Bó ṣe ń rìn ládùúgbò, tó ń rìn, tó ń ṣe kinní, ó mú fura dání o. Kó tó wí kó tó mọ̀, ọlọ́pàá tòsí tí ó ti wá bá ẹ. Wọ́n ní environmental police, like, wọ́n ń jìnnà.
Ok, wọ́n ń jìnnà.
Wọ́n ń jìnnà rárá, tó yẹ pé wọ́n máa park ní alákùnrin.
Ẹ jọ, kí lẹ̀ ṣe ń bí?
Kí lẹ̀ ń ṣe ń bí? Ibo lẹ̀ ń gbé? Kí ni tó gbé yín wá bí? Nǹkan nǹkan. But nígbà táwa bá ní, "Ah, mi ìfẹ́ wàhálà, mi ìfẹ́ report," ọjọ́ tí wàhálà yẹn bá máa dé, ta ló máa wà ńbẹ̀ láti gbà yín?
Wàá pàpà report náà ni.
Wàá padà report náà ni. But report yẹn lè máa di nǹkan ẹ̀ ẹ̀ ntẹ́yàn fẹ́ ń gbà yẹn mọ́. Torí wọ́n Ó lè ti late, wọ́n ti ṣèyàn lọ́ṣẹ́, wọ́n ti kó gbogbo dúkìá, wọ́n ti kówó lọ, Wọ́n ti gbẹ̀mí ẹ̀mí ẹlòmíì.
Ok, ó lè ti late. Wọ́n ti gbẹ̀mí ẹlòmíì.
Ah, mi ìfẹ́ sọ kọ́ má sọ pé mi mo sọ no. A sì láwọn ọlọ́pàá tó yẹ pé wọ́n ṣe kínní. So ntẹ́mi kọ́ rí sí àárín yẹn nìyẹn.
Tó bí ọ̀rọ̀ ṣe wá rí i, a máa dágbére lórí ètò, àmọ́ kó tó di pé a lọ, ṣe rí àwọn ará àdúgbò lẹ́ni láti fún nímọ̀ràn. Ìmọ̀ràn yẹn láfi wá kàdí ètò ńlẹ̀, òun náà ni pé tí wọ́n bá rí àwọn ìrìn tó jẹ mọ́ ti ìfurasí lórí nínú àdúgbò wọn, ọgbọ́n wo ni wọ́n lè dá, ọ̀nà wo ni wọ́n lè tọ̀ láti tètè fi irú ẹjọ́ bẹ́ẹ̀ síta? Ẹgbẹ́ tí ìbá ti rí ẹnìkan tí pé ìrìn ẹ̀ yàtọ̀ yàtọ̀ yàtọ̀, orí ibẹ̀ yẹn mo fẹ́ kẹ́ ẹ fún wọn mọ̀ràn lé lórí ká tó máa lọlé.
Ìmọ̀ràn tèmi lè fún wọn náà ni pé wọ́n ń ṣe nǹkan kan nínú ìlú tàwa yìí, ní Ghana tàwa yìí. Wọ́n ní if you see something, say something. Tó bá rí nǹkan, sọ nǹkan jáde lẹ́nu.
Kó tètè sọ. Tó bá ti rí nǹkan tí kò yẹ, tètè pé ọlọ́pàá, kó tètè report. Tó bá pọlọ́pàá tí ò sí kinní, kò sí ni àwọn vigilante nǹkan kan ṣì wà tẹ́lẹ̀ lọ report pé à ń gbọ́ hùrùnhùrùn báyìí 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 báyìí, ẹ jọ, ẹ bá wa mójútó àárín yẹn. Kò tí ẹ̀ sí ní ọlọ́pàá máa swift into action náà ni, because àwọn náà ò ní fẹ́ kí nǹkan di kinní mọ́ àwọn lọ́wọ́, kọ́ máa blame wọn.
Wọn ò ní fẹ́ kọ́rọ̀ yìí wọ́.
Ẹhẹn. So ntẹ́mi dẹ̀ tún máa rẹ̀ ntẹ́mi ẹ, ìjọba máa tún wá rọ̀ ní pé kọ́ equip àwọn ọlọ́pàá wa dáadáa, kó jẹ́ kó jẹun kánú, inú òfìfo kò ṣeé kojú ìjà. Then kọ́ provide the àwọn tó free lines tó lè máa pè.
Ok, idea gidi lẹ̀ màmú wáyé.
Àwọn line ọ̀fẹ́ tó lè máa pè, because ẹlòmíì ò ní credit. Tẹ́ bá ní kó pè, kò sí credit lórí phone. Àwọn line tó jẹ́ pé wọ́n lè pè tí ó bá sí credit gan.
Ok, tó jẹ́ pé yóò máa lọ tó bá pè é.
tó dẹ̀ máa máa lọ. Kìdẹ́ńṣe yìí tó máa lọ advert bíi 30 minutes. Ẹgbẹ́ àwọn tó wà competent síbẹ̀.
Ìmọ̀ràn gidi lẹ̀ mú wá yìí o.
Ẹgbẹ́ àwọn èèyàn tí wọ́n wà competent tó jẹ́ pé wọ́n lè ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kì í ṣe àwọn tó máa wà níbẹ̀ tó máa ní pé fóònù ring, wọ́n á dẹ̀ gbé ilẹ̀, wọn ní wọn ò tiẹ̀ ní fẹ́ dáhùn.
Ẹlòmíì àgbẹ̀ fóònù ní á mọ́ fóònù lójú ni.
Bẹ́ẹ̀ ni, á gbé sí silent. Ẹ fọ àwọn tí wọ́n lè ṣiṣẹ́, ẹ fi wọ́n sí di iṣẹ́, kì í ṣe àwọn tó lọ ń tọ́ paint, kì í ṣe àwọn tó lọ ń ṣe Lẹ́nu iṣẹ́.
tàbá tí ọmọ tọ́tì lẹ́nu iṣẹ́. Ẹ̀yin yẹn wá, àbọ̀ ọ̀rọ̀ la máa ń sọ fọ́mọlúàbí o, tó bá dénú ẹ̀ òun ló máa ń dòdìdì. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tá à ń mú wá fún yín, ọ̀nà táwa lè gbà láti jà òun la fi ń jà yìí. Ẹnu làwa fi ń jà o, ẹnu lágbára wa wà. Power of the tongue, agbára tó wà nínú ọ̀rọ̀ ó lágbára. Tiwa ni pé ká ta yín lólobó, tí yín dẹ̀ ni pé kẹ́ ẹ gbọ́ nǹkan tá a sọ. Ẹ má sùn, ẹ má gọ̀. Ẹni ó bá gọ̀, wọ́n máa ka mọ́ kọ́nà o. Ẹ má sùn, ẹ má gọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wájú lórí wa, ẹ rántí pé gbogbo ìmọ̀ràn ọ̀rọ̀ tá a ti mú wá fún yín látàárọ̀, orí yín náà ló dá lé lórí, ẹ̀yin náà ló wà fún. Ọ̀nà wo lẹ wá fẹ́ gbà tó fi jẹ́ pé ẹ mọ̀ bá wa gbé ìgbésẹ̀ kánmọ́kánmọ́? Ọ̀nà wo lẹ fẹ́ gbà tó fi jẹ́ pé ẹ mọ̀ bá wa gbé ìgbésẹ̀ kánmọ́kóbó tí ò fi ní di pé ọ̀rọ̀ yìí máa yíwọ́? Tó bá yíwọ́ jù báyìí lọ, a lè di ẹ̀ o. Ojú ò ní tì yín, kò ní tì wá. Gbogbo ẹ̀yin olórí wa, àkìyìn lẹ́ẹ̀kan sí pẹ́ ṣe. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, ibẹ̀ láti mú gbogbo àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan ìwá fún yín. Ẹ ṣé gan ni nítorí pé ń gbọ́ wa. Ẹ ṣé gan ni nítorí pé ẹ dúró tì wá. Ojú ò ní tì yín, ẹ kú ìfẹ́. Ọlọ́run nípa náà fẹ́ àtúbọ̀ jọmọ rere bára wa ṣe tó. Ẹ̀yin díje Babjé.
Bàbá.
Ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín pé tó wọn á tó pàdé yín.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, gbogbo àwọn tí wọ́n dẹ̀ máa wò wá lórí YouTube pátápátá, àdúpẹ́ lọ́wọ́ tí yín o.
Àdúpẹ́ o.
Ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kó aṣọ bọ́ lọ́rùn wa.
Bẹ́ẹ̀ni.
Bá a ṣe ń gbé wá fún yín náà lẹ́ ń gbà, àdúpẹ́ lọ́wọ́ yín. Lágbára Elédùmarè, ẹ tún rí wa láìpẹ́ láì jìnnà. A ní ká máa fi léyìí ṣe ìlọ ni, kì í ṣe forever.
For now.
For now ni. Lágbára Elédùmarè, àwa la máa máa wá, yín náà la máa máa dé bá.
Bẹ́ẹ̀ni.
Balógun Babájídé lorúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà.
DJ Babs J. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ṣe o. Quadri Hamzat òun ló kọ tèmi. Ìpàdé wa lórí àwọn ètò wa tí ó bá tó kàn bí oyin ni o. Títí ìgbà náà tí a tún jọ pàdé, àní gbọ́lá burú síra wa o. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí.
Ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.